Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mò ń béèyàn kan sọ̀rọ̀ nípa àwọn problems ta ní Nàìjíríà. Mo ní bad government ó wà ń bẹ̀ because wọ́n kàn ń kówó jẹ Nàìjíríà. Instead ká máa move forward, ṣe là move backward. Mo ní religion, ìyẹn náà wà ń bẹ̀, tribalism, ìyẹn náà wà ń bẹ̀. Mo ní but nǹkan kan wà náà tí I pay attention sí. Mo ní population, ìyẹn náà pẹ̀lú tó ń ba Nàìjíríà jẹ́. Mo ní because irú bí nsìn, àwọn tó lọ́mọ tó níṣẹ́ ń fún wọn lówó, but àwọn tó lọ́mọ tí wọ́n bímọ ní Nàìjíríà tó níṣẹ́, ìjọba ò take care wọn. Mo ní mo tiẹ̀ tún wá rò pé tíjọba tiẹ̀ wá ń take care àwọn ńkọ́, ṣọ́ máa dáwọ́ ọmọ bíbí dúró? Because tíjọba bá ń fún wọn lówó ńgbà míì, wọ́n lè abuse ẹ̀, because irú bí wọ́n á fún wọn lówó, wọ́n á fún wọn ní medical tó fi lè lọ rí doctor. Tó bá máa bímọ, wọ́n á bímọ lọ́fẹ̀ẹ́. Wọ́n máa fún wọn ní nǹkan kan tó ń pè ní WIC, Women, Infant and Children, I think nǹkan tó stand fún nìyẹn. Tó bá wà ní oyún, wọ́n máa fún ẹ láwọn oúnjẹ, foodstuffs. Then tó bá bímọ, wọ́n á sì fún ẹ ohun tí a certain age tọmọ ẹ máa wà bọ́ mi rántí torí mo ti gbà á rí. Mo ní but Nàìjíríà, population pẹ̀lú problem ta ní. Mo ní because tíyàn bá lówó láti bímọ gbà míì, kí ni èèyàn bímọ yẹn fún? Because some people, torí pé ẹgbẹ́ mi bímọ, ẹ mo ti di certain age, èèyàn ṣe criteria pé èèyàn ní láti bímọ. But Nàìjíríà, tí wọ́n bá marry Naija, tó bá tètè bímọ, wọ́n máa wò ní pé is something wrong with them. Ọkọ máa béèrè lọ́wọ́ yín pé ìgbà wo lè máa bẹ̀rẹ̀ sí bímọ, bẹ́ẹ̀ pé àwọn lọ́ọ́ máa báyàn tọ́jú ọmọ yẹn. Then ayé àtijọ́, àwọn ọkùnrin máa ń fẹ́ ìyàwó púpọ̀ torí iṣẹ́ oko tó ń ṣe. Wọ́n á fi ìyàwó oríṣiríṣi sí oko tó ní, but kò sóko mọ́. Ta ló ń dá oko nísìnyí? Because tí o bá ní agbára, capability láti bímọ méjì, why tí yàn bímọ mẹ́fà? Mo rántí lady kan tó ní ojú ń dun ọkọ òun. Ọlọ́run má mú gbogbo wa. Ó lóun fúnra òun ò lówó, owó díẹ̀díẹ̀ tóun ní lòun fi manage pẹ̀lú ọkọ òun àtàwọn ọmọ. Onítọ̀hún tó wá interview wá lọ́mọ mélòó ló ní? Ó lọ́mọ mẹ́jọ. Mo fẹ́ lè ní heart attack pé kí ni èèyàn bímọ mẹ́jọ fún ní ayé ìsìn? Kí ni o fẹ́ fi ọmọ mẹ́jọ ṣe? Kò sí nǹkan tó ràn tí wọ́n bá bímọ mẹ́jọ tó mọ̀ pa agbára ẹ̀ ká wọn. O lè fún wọn lóúnjẹ, o lè sanwó school wọn, ẹni ilé tẹ máa máa gbé, aṣọ ó máa rà á fún wọn, owó school ó máa san. Tí Ọlọ́run má jẹ́ ká rí, tí àwọn ọmọ yẹn bá sick, ó ní owó láti gbé wọn lọ sí ọ̀dọ̀ doctor. Ó ní owó, àwọn owó míì tí yàn ń fi sí ẹ̀gbẹ́ in case of emergency, ó níyẹn. But a lot of people ní Nàìjíríà, they just having kids for the sake of just having kids, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. And some people, when you tell them ọmọdé yìí ti pọ̀ jù, wọ́n á lọ́lọ́run ló ń fúnyàn lọ́mọ. Ọlọ́run ló ń fúnyàn lọ́mọ tòótọ́, but Ọlọ́run fún wa ní làákàyè láti wò pé ṣá lè tọ́jú àwọn ọmọ tá à ń bí yìí. Pé ọkùnrin míì, he doesn't have anything or maybe little thing. Àwọn obìnrin, wọ́n máa bímọ fún bímọ fún, tó bá yá ẹ ní wọn kò tọ́jú àwọn ọmọ yín. Báwo ló ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ yín? Ṣé òun gangan tọ́jú ara rẹ̀? Wọ́n ní ẹ tó bá máa dáṣọ fún yàn, tara ènìyàn wò. Ṣé òun gangan tọ́jú ara rẹ̀? Because you can't just having kids for the sake of having kids. Tó yẹ pé ìbásùn tíyàn ní ìbásùn ní ayé yìí ni, èèyàn lè bí 100. Bí ẹlòmíà ní ẹ ọkọ òun bá òun sùn, tọkọ ẹ bá bá ẹ sùn, you can do family planning. Hopefully family planning is free ní Nigeria, bí IUD, Depo-Provera or something, I can't remember the exact name for it. Then condom wà ń bẹ̀, because tó bá lọ báyàn sùn ní Amẹ́ríkà ń bí yìí o, tó lo condom, tó ń rò pé wọn ò fẹ́ kọ́ bímọ fún ẹ without condom, tó bá ti bímọ, 18 years ló máa fi tọ́jú ọmọ yẹn. Ẹlòmíín sìn, ìjà kékeré lòun pẹ̀lú ìyàwó ẹ̀ ní tó kàn lọ ní extramarital affair tí wọ́n bímọ fún. Tó bá ti ṣe DNA yẹn, tó bá rí pé wọ́n ló bímọ, 18 years ló máa fi tọ́jú ọmọ yẹn or further, because wọ́n ló pa àwọn ọmọ yẹn wá sáyé. A lot of our parents, wọ́n sì ń tọ́jú àwọn tó tẹ̀ jẹ́ age group wa. We have been to many homes sí tó yẹ pé Àwọn age group wọn ti padà sílé. They are taking care of their parents. The parents are indirectly taking care of them. Wọ́n san rent, even though wọ́n wà bẹ́ẹ̀ fún àwọn parents wọn, àwọn elderly parents wọn, láti gbé wọn lọ sọ́dọ̀ doctor, láti provide oúnjẹ fún wọn, things like that. But indirectly, wọ́n ń gbé lọ́dọ̀ àwọn parents wọn náà, wọ́n san rent. So ó yẹ kí social studies wà ní Nàìjíríà. Ọmọ bẹ̀rẹ̀, òṣì bẹ̀rẹ̀ ló máa ń fà. Olówó ọmọ kan lọ bí 10, olùmọ̀ kí ìyà jẹ àwọn ọmọ yẹn. And you can't be having kids pé torí ìkànnù wọn á make it. That's selfishness. Kí wọ́n bímọ sí torí pé, ah, ẹ̀ tó bá bímọ 10 kan máa make it, ṣó make sense síyàn? Ẹyọ kan tó make it yẹn, tó bá ṣọ́ra, ó máa di òtòṣì ni, because they will be looking forward pé òun ló máa help wọn, and you can't help everybody. Everyone can help somebody, but it's going to be highly impossible kí èèyàn kan kó help eight kids. And tó bá dẹ̀ tó wá help wọn, entitlement á tún wọ̀ ọ́, ìlara á wọ̀ ọ́, ìkùnsínú á wọ̀ ọ́. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Government should introduce social studies bí ìgbà tiwa. Bàtà mi á dún kókó kà tí n bá kàwé mi. Iṣẹ́ lóògùn iṣẹ́, gbogbo ẹ̀ là ń kà ní school, so you have to work hard. Now we can see that pé iṣẹ́ ọwọ́ tún pay náà, because ìgbà yẹn parents wa, "I want you to be a doctor, I want you to be an accountant, I want you to be a lawyer, I want you to be a engineer," ló máa ń fi ságbárí wa. Bó ṣe ọwọ́ ń sìn làwọn èèyàn fi ń jẹun jù. But tí a bá ní owó ọmọ kan láti tọ́jú ọmọ yẹn to the fullest of our capability, ẹ ká bímọ ẹyọ kan yẹn. Tó wáyé pé méjì lágbára láti bí, ẹ ká bí méjì. Kò bá jẹ́ mẹ́ta, kò bá jẹ́ mẹ́rin. But tá a bá ní agbára láti bímọ mẹ́jọ, please let us stop having kids. Èyàn ò lè fi ọmọ tó lé. Ọmọ ò ń ṣe àwọn páànù tó máa fi ń tolé láyé àtijọ́ yẹn. Àní kò sẹ́ni tó ń ṣiṣẹ́ oko mọ́. Ayé àtijọ́, àwọn bàbá yẹn wọ́n á fẹ́ ìyàwó torí iṣẹ́ oko. Farmers mélòó la rí sìn? Ẹ ká bímọ tápá wa máa ká, tó ẹ pa lè tọ́jú àwọn ọmọ tí wọ́n ní ṣépè fún wa lẹ́yìn ọ̀la. Because ọmọ kan lọ́ interview pé ta ló máa tọ́jú nínú ìyá àbí bàbá, ó ní ìyá òun. Bàbá ńkọ́? Ó ní bàbá òun ti sá lọ. Imagine. Kò sí nǹkan pé kọkùnrin má ṣe vasectomy. Bí ẹlòmíì ní ẹ believe pé tó bá ṣe vasectomy fún okó òun ò ní lè. No, the only thing pé wọ́n máa gé ibi tí sperm tó máa fi lọ sí, tó máa swim lọ bá egg. No, ara reabsorb ẹ̀, but okó yàn sì máa le. Then condom wà ń bẹ̀. Ẹlòmíì á ní pé òun ṣe withdrawal kìíní. No, once you are having sex with somebody, sperm lè kàn sínú ìdí ẹ̀ tó yẹ pé ó lè lóyún. Ẹlòmíì á ní pé tí n bá fẹ́ wá, màá sáré yọ. No, ìyẹn sọ pé kéèyàn máa kọ́ máa lóyún fún ẹ. And now we can see DNA wà rampant nsìn ní Africa. Nígbà tí wa kò sí. Àwọn bàbá tó bímọ 10 ọmọ, you don't even know it's you, because àwọn obìnrin yẹn náà ń gbà míì, wọ́n máa máa ṣàṣe má ṣe. Ọlọ́run ní mú gbogbo wa. Tí ebi bá pààyàn, ìyá mi á ṣe nǹkan tó máa gbóúnjẹ sórí table fún àwọn ọmọ ẹ̀. Àná lè jẹ́ through extra marital affairs ló máa fi rí tó ẹ pé ó rọ́kùnrin kan tó máa tọ́jú ẹ̀ níta. Ọlọ́run má mú gbogbo wa. Wọ́n ní ìyè òtítọ́ yíyà ló máa sọ pé ògbọ́n àbí something, ta ni tíṣà yàn. Ìgbà míì ìyá ó máa kọ́yàn lọ́gbọ́n tí èèyàn ò ready fún. Ọlọ́run má mú wa. And don't judge anybody. Kó máa sọ pé mi lè ṣe nǹkan kan. Ó kò ó wà position yẹn ni. Tó bá wà position, wàá ṣe 10. Ọlọ́run má mú gbogbo wa. Bóyá ká bímọ tápá wa máa ká. Then our parents, stop pé ká máa push àwọn ọmọ wa pọ́n láti bímọ, bímọ, bímọ. Let them do it at their own time. Ọmọ tó yẹ pé wọ́n máa fi ìfọ̀kànbalẹ̀ tọ́jú làwọn ọmọ wa fẹ́ bí nísìnyí. Sometimes they marry, they want to enjoy both of each other first kó tó bẹ̀rẹ̀ sí í bí ọmọ wá sáyé. But àwa àyà nígbà tiwa, àìmọye ló yẹ pé oyún ló fi ṣe marriage. Àwọn ọmọ yẹn ń ṣe bẹ́ẹ̀ sìn. They want to have time for themselves first. But ọmọ is not a prestige.
Láyé àtijọ́ pé mo bímọ 40, no, it's not a prestige anymore. Prestige ni pé o tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n yàn, ó ṣe wọn tó lè ṣe lórí wọn, because ọmọ ọmọ mi, you put everything into them. Tó wàá máa ṣe àṣemáṣe, wọ́n máa ṣe. Ọlọ́run máa mú gbogbo wa bóyá ká bímọ tápá wa máa ká. Don't bímọ torí pé àwọn èèyàn sọ pé kó lọ bímọ. I have seen a lot of young boys nsìn, because àwọn parents sọ fún gbà ó lọ́ máa bẹ̀rẹ̀ sí bímọ, àwọn ìyàwó ti bí méjì, mẹ́ta. Now they are begging for money láti tọ́jú àwọn ọmọ yẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.